TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ tuntun mọ́ lónìí, ọ̀yẹ́ sì ti là pérégedé. Ojúmọ́ òní tún mọ́, àwọn ń gbà ládùúrà lónìí wípé kó mọ́ wa sówó, ọmọ àti àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ mà káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òun náà lẹ balẹ̀ sí báyìí o. A ti wà lórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, lẹ́yìn tó máa ń wáyé lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èmi Sọ́ní Sodiq Abiodun náà mo ti balẹ̀ gùdẹ̀ báyìí sórí ètò tòní gẹ́gẹ́ bí olóòtú tòtò tòní fún tàárọ̀ tòní. Ṣe bẹ́ẹ̀ kú mọ̀ wípé lábala lábala òun náà lè tó tiwa o. Ẹ mọ̀ wípé abala àkọ́kọ́ òun la kọ́kọ́ wọ̀ báyìí, ìyẹn abala níbi tá a ti ń mú àwọn kókó ìròyìn kà fún yín gan, òun la wà báyìí o. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ẹ gbìyànjú láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí òpó YouTube. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ wá gbìyànjú láti rí wípé ẹ subscribe sí ìkànnì yẹn gan. Ẹ tún wá rí wípé kí ni lórí ìkànnì tẹ́ ẹ wà yẹn gan, ẹ tún rí pé ẹ tẹ notification bell láti tẹ option all kẹ́ lè má gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan léè tó jẹ́ wípé à ń ṣe lójoojúmọ́. Bákan náà, ẹ tún má wá gbàgbé wípé àǹfààní tún wà fún yín láti lọ sórí òpó ti Facebook wa nípa títẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ like òun náà, ẹ share rẹ̀ bẹ́ẹ̀, ẹ wá rí pé kí ni, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Ẹ tún láǹfààní láti tẹ gbàgede ìmọ̀ _22, ìyẹn lórí ti Instagram. Àǹfààní tún wà fún yín láti pè wá fún ìpolówó ọjà pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn. Ó dá ẹjẹ́ àtètè ṣe kíní ọ̀hún kọ́mọ́kọ́mọ́ láàárọ̀ tòní, ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn náà fún tàárọ̀ tòní. Ó yá, ẹ gbọ́ ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n máa láǹfààní láti máa gbọ́ fún tàárọ̀ tòní. Òun ló sọ wípé ha, àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà máa ti gbìnà yá báyìí o. Wọ́n pé ó ti tó wàhálà lẹ́yìn tí wọ́n ti ìdààmú lẹ́yìn tí àjọ ASUU àti ìjọba Muhammadu Buhari fojú àwọn rí mà ti tó gẹ̀. Wọ́n pé àwọn ṣetán báyìí láti dojú ìjà kọ ààrẹ Muhammadu Buhari tóun ti ìjọba rẹ̀. Wọ́n pé àwọn yóò ya mùráyà lọ́pọ̀ tùwà lọ sí ibi tí a mọ̀ sí olúluwa Àbújá, ní ilé ìjọba fúnra rẹ̀, ìyẹn ní Presidential Villa o. Wọ́n pé àwọn ń lọ sí Aso Rock láti rí wípé àwọn wojú ààrẹ Muhammadu Buhari kúlẹ̀ kúlẹ̀. Òye ń bẹ láàárọ̀ tòní, àkà gbádùn gan ni. Ó dá ẹjá tún mú òye míì fún yín tó ń sọ wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari máa ń jẹ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lówó. Ha, wọ́n pé owó oṣù 6 òun náà ni wọ́n ń jẹ wọ́n o. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ òye ń bẹ láàárọ̀ tòní léè tó jẹ́ wípé ẹ ò láǹfààní láti máa gbádùn rẹ̀ dáadáa. Wọ́n tún pé nínú ìròyìn míì léè tó jẹ́ wípé ẹ máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ tòní, òun ló máa ń sọ̀rọ̀ kan. Wọ́n pé àṣé ààrẹ Muhammadu Buhari ká òun kọ́ ni olùgbàlà orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé a kàn ń retí, à ń remú wípé ààrẹ Muhammadu Buhari yóò ṣèyí, yóò ṣọ̀hún. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari kọ́ òun kọ́ gan ni mẹ̀sáyà orílẹ̀-èdè wa Nàìjíríà. Kúlẹ̀ kúlẹ̀ ìròyìn ń bẹ láàárọ̀ tòní. Ẹni tó sọ gan.
Ẹ ó mọ̀. Ẹ ṣe àwọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ tún mú kókó ìròyìn míì léyìí tó ń bẹ láàárọ̀ tòní, léyìí tó ti sọ wípé wàhálà tóun ti ìdààmú mà bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Delta o. Wọ́n pé ìbọn ló ń dún gbàmú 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 níbẹ̀ o, ní ìgbà tí àwọn ìlú méjì kan máa ń jà sí ààlà níbẹ̀. Àwọn èèyàn fìgbéta, ìlú dàrú. Ẹ wo, ẹ ṣe àwọn nǹkan fìdílé láàárọ̀ yìí, ẹ ó jẹ mùkúntù ìròyìn. Wọ́n pé nínú ìròyìn míì, àwọn ọkùnrin méjì kan lẹ́yìn tó sangun dáadáa, ọwọ́ mà ti bà wọ́n kẹ̀ o. Wọ́n pé àwọn méjèèjì ọ̀hún ni wọ́n mú arábìnrin kan tí ó ju ọmọ ọdún 21 lọ, tó sì ń bá ṣe yùkẹ́yùkẹ́ nínú mọ́tò kan ní ìpínlẹ̀ Ògùn. Àṣà àwọn ọkùnrin ò lójútì. Ẹ wò ó, ẹ ṣe àwọn nǹkan fìdílé láàárọ̀ tòní. Bàbá mi tún ṣe yùnkẹ́yùnkẹ́ o pẹ̀lú ọmọ rẹ̀ tí ò ju ọmọ ọdún 12 lọ. Ilé ẹjọ́ ti wá wọn lẹ́wọ̀n. Ẹ ṣe àwọn nǹkan fìdílé láàárọ̀ tòní náà ni. Ẹ wò ó, ẹ já lọ sókè lọ́hùn náà. Tá a bá padà dé, a ó ka àwọn ìròyìn ta kà wá fún yín pẹ̀lú àwọn míì láàárọ̀ yìí. Ó yá, ẹ já lọ.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ó dá, ẹ káàbọ̀ padà. Ẹ ti wà lábala ibi tí a ti ń mú òyìn ká fún yín gan lónìí sàn án. Abala ọ̀hún òun náà la wà báyìí o. Èmi Sanni Sodiq Abiodun náà ṣe lóòótọ́ ètò yìí tòní fún tàárọ̀ yìí. Ó dá, lórí ètò Ojúmọ́ Láyọ̀ òun náà la ṣì wà báyìí o. Ẹ já bẹ́kẹ́sẹ́ sínú ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó ń bẹ fún tàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ tó sì ń pariwo tantantantantan, tó ń fìgbèta, tó ń sọ ohun tí àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà tó ń sọ fún ààrẹ Muhammadu Buhari. Wọ́n pé ṣeré àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa ti fi gbéta sọ̀rọ̀ báyìí o, wípé ó tó gẹ́, alùbàtà kan kì í dárìn. Wọ́n pé àwọn ti ṣetán, bẹ́ẹ̀ sì rí àwọn ò fẹ́ kí ìjọba àpapọ̀ máa fi ọjọ́ ọ̀la àwọn tàfàlà mọ́. Wọ́n pé àwọn ṣetán báyìí láti dojú ìjà kọ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ti ṣe yanṣẹ́lódì o, àti bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti dá àjọ ASUU lóhùn. Ẹ wò ó, nínú ìròyìn náà ni a ti gbọ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n sọ̀rọ̀ náà jáde o, wípé àwọn ò ní jókòó sílé, bẹ́ẹ̀ sì rèé àwọn ò ní kọ̀ báyìí láti máa jáde lójoojúmọ́. Wọ́n pé ojoojúmọ́ báyìí làwọn yóò máa pariwo síta kí gbogbo aráyé gbà wọ́n lórí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti lè dá àwọn lóhùn kí àwọn lè padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí o. Wọ́n pé àwọn yóò rí pé àwọn tí gbogbo ẹnu ìlérò pa pátápátá nílẹ̀ yìí. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, àwọn yóò tó rí wípé àwọn lọ sí olúùlú wa Àbújá, àwọn yóò wá lọ sí Aso Rock níbi tí ààrẹ Muhammadu Buhari ń jókòó sí, ṣèlú agbára níbẹ̀ táwọn yóò sì díbẹ̀ pa o. Wọ́n pé àwọn ò ní gbà o. Wọ́n pé alùbàtà kan báyìí kì í dárin. Ọ̀rọ̀ náà ló jáde o ní àná ní dèédé àkókò tí àwọn akẹ́kọ̀ọ́ ń jáde tí wọ́n ń ṣe ìwọ́de o. Ìròyìn ṣàlàyé wípé ṣẹ̀rí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún láti ẹni tí ń ṣe alága ti àjọ task force náà, ìyẹn Òjó Raymond Olúmídé, ló fọ̀rọ̀ náà léde wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ló jẹ́ wípé bí àwọn ti ṣe ń pariwo tó, táwọn sì ń bẹ̀bẹ̀ lójoojúmọ́, rawọ́ ẹ̀bẹ̀ kúnlẹ̀ dọ̀bálẹ̀.
Ló jẹ́ wípé ẹ̀bẹ̀ ọ̀hún ló ń gba etí ọ̀tún wọlé tó sì ń gba tòsì jáde o. Wọ́n wá ṣàlàyé síwájú sí i wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ń kọ́, ọ̀rọ̀ Nàìjíríà ti fẹ́ máa tú àwọn fún ara àwọn o, ṣùgbọ́n ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí ó tiẹ̀ ti wá forí ṣánpọ́n pátápátá gbáà. Wọ́n pẹ́ ṣe rí ètò ẹ̀kọ́ lẹ́yìn tó dúró digbí jù tó sì lè dáa dandan dáadáa, òun ní ò tiẹ̀ sí nílẹ̀ yìí kàn má parọ́ fúnra wọn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe bí ètò ẹ̀kọ́ lẹ́yìn tó bá jẹ́ wípé ètò ẹ̀kọ́ ọ̀hún ṣì wà gan-an máa sọ wípé yóò da àbí kò tiẹ̀ da. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ tí àwọn wà yìí, kò tiẹ̀ sétò ẹ̀kọ́ rárá nílẹ̀ yìí o. Wọ́n pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ń léwájú fún, òun gan ni ò jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ fúnra wọn kọ́ máa jẹ ìgbáyé gbádùn mọ́ lórí ohun tó ní ṣe o pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. Wọ́n ṣàlàyé tẹ̀síwájú wípé àwọn yóò rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní máa dí gbogbo ẹnu ìlérò pátápátá nílẹ̀ yìí. Wọ́n pé ṣe rí ojúnà kan lóye tó ń bẹ ní Benin, ìyẹn ní ìlú Ẹdó, àwọn sì ń lọ bẹ̀ báyìí o láti lọ dí ibẹ̀ pa pátápátá, tó sì jẹ́ wípé ẹnikẹ́ni ò ní láǹfààní láti gbàbẹ̀ o. Ọ̀rọ̀ náà ni wọ́n tún tẹ̀ jáde báyìí wípé lẹ́yìn rẹ̀yìn ha, àwọn ṣetán láti rí wípé àwọn gba ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ padà nílẹ̀ yìí. Wọ́n wá tẹ̀síwájú nípa sísan ohun mẹ́fà lẹ́yìn tí wọ́n ń béèrè fún lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ tí àwọn wà yìí, àwọn ò ní gbà kí ìjọba àpapọ̀ máa fayé àwọn tàfàlà lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. Wọ́n sọ ẹlẹ́ẹ̀kejì, wọ́n pé àwọn ò ní ìfọkànbalẹ̀ mọ́ lórí àwọn mínísítà méjèèjì. Wọ́n pe mínísítà ìkíní, òun náà ní mínísítà tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí o, ìyẹn Àdàmú Àdàmú, pẹ̀lú mínísítà ẹlẹ́ẹ̀kejì, òun gan ni mínísítà tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́wọlé nílẹ̀ yìí, ìyẹn Chris Ngige. Wọ́n wá tẹ̀síwájú mẹ́lò wá sọ̀rọ̀ míì wípé ṣẹ́rí láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti di ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló jẹ́ wípé ètò ẹ̀kọ́ láti bí ọdún 7 sókè sẹ́yìn ló jẹ́ wípé gbogbo rẹ̀ ló ń rí rábà rábà rìbó rìbó. Ó tẹ̀wájú wípé ètò ẹ̀kọ́ ọ̀hún làwọn fẹ́ kí ìjọba tètè kówó lórí báyìí láti rí wípé ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí tún sọmọnà ju títí tẹ́lẹ̀ lọ. Wọ́n wá ṣàlàyé tẹ̀wájú báyìí wípé àwọn fẹ́ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tòun tẹ ààrẹ Muhammadu Buhari tètè san owó oṣù lẹ́yìn tí wọ́n jẹ àjọ ASUU, kó sì rí wípé kò síṣẹ́ kò sówó lẹ́yìn tí wọ́n sọ lóde, wọ́n gbé tì sí ẹ̀gbẹ́ kan. Àwọn ọmọ òun tún sọ̀rọ̀ míì, wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ tí àwọn wà yìí, àwọn ṣetán láti lọ dí ojúnà kan lẹ́yìn tó ń bẹ ní Ẹdó. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tún lọ sódùlùwà Àbújá láti lọ dí iléeṣẹ́ ààrẹ lẹ́yìn tó ń bẹ níbẹ̀ o. Ẹ wò ó, ìròyìn wọn tẹ̀wájú bí báyìí wípé bí ò bá sí ètò ẹ̀kọ́, ẹnikẹ́ni ò ní rìn mọ́ lójú náà. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ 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 tó ń sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ mà ti gbìnàyà faraya báyìí wípé bí ò sí ẹ̀kọ́, kò ní sí ẹnikẹ́ni lẹ́yìn tí yóò rìn mọ́ nílẹ̀ yìí o. Ẹ wò ó, ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn Vanguard fún tàárọ̀ tòní. Ẹ jẹ́ tẹ̀wájú tẹ̀kẹ́tẹ́ ká tún bọ́ sínú ìròyìn míì lẹ́yìn tọ́pọ́n tó sún kàn fún tàárọ̀ tòní. Òun ló ń sọ wípé ṣe rí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ wípé owó tó ń jẹ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ló tó owó bí oṣù 6 o. Ìjọba ààrẹ Muhammadu Buhari ṣe ń jẹ́wọ́ tó tó yìí. Ìròyìn ṣàlàyé wípé àjọ kan tí a mọ̀ sí PENCOM, òun lọ́fọ̀ náà léde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà PENCOM ọ̀hún, ìyẹn Aisha Dahiru Umar, ní àná gan ló sọ̀rọ̀ náà fún àwọn tí ó jẹ́ aṣòfin lólùlùwà Àbújá wípé lọ́wọ́lọ́wọ́ tí àwọn ṣe wà yìí, àwọn ń sanwó lè tó pọ̀ púpọ̀ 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 fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì. Wọ́n pé owó tí àwọn ti tọ́ láti ọdún díẹ̀ sẹ́yìn, ìyẹn ọdún bíi 7 sẹ́yìn o, òun gan ló ti tó bíi owó tó tó bíi 49 bílíọ̀nù náírà fún àwọn òṣìṣẹ́ náà o. Wọ́n pé ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn lọ́dún yìí kọ́, ṣàdédé ní nǹkan ò máa ṣẹnu rè, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ owó níjọba yìí tún ti yá báyìí. Wọ́n pé báwọn ṣe wà yìí, àwọn ń jẹ gbèsè fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ó. Gbèsè ọ̀hún ló jẹ́ gbèsè oṣù 6 péré. Wọ́n wá tẹ̀wájú ṣàlàyé pé bí àwọn ṣe wà yìí, àwọn ti bínú tán báyìí láti rí wípé àwọn san owó ọ̀hún fún àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí àwọn jẹ lówó, láti rí wípé àwọn ò jẹ́ kankan fún àwọn òṣìṣẹ́ kankan. Ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn míì láàárọ̀ tòní. Ó yá, ẹjẹ́ tẹ̀wájú báyìí nínú ìròyìn lẹ́yìn tí ọ̀pọ̀ tó súnkọ̀ fún tààrọ̀ tòní.
Lẹ́yìn tó ń sọ wípé ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari, lẹ́yìn tó pa àwọn èèyàn rò wípé òun gan ni mẹ̀sáyà wọn àbí òun gan lolùgbàlà wọn nílẹ̀ wa Nàìjíríà, wọ́n sì mú pátápátá mà ní. Ẹnìkan tí a mọ̀ sí Baba Ahmed ló fọ̀rọ̀ náà léde wípé ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari lè tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà dìbò fún ní ọdún 2015 lọ́hùn-ún, wípé bó bá gun róyè tán, orílẹ̀-èdè wa Nàìjíríà yóò dìde sọmọnà dàgbàsókè sí i. Wọ́n pé àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari goróyè, wọ́n ní nǹkan tún bọ̀ bàjẹ́ pátápátá mà ní. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní ìfọkànbalẹ̀ wípé kí Buhari wọlé káwọn máa jẹ gbáyé gbádùn ni. Wọ́n ní pé láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti wá wọlé ọ̀hún kọ́, wọ́n ní pé bí nǹkan ṣe ń bàjẹ́ ni nǹkan ṣe ń wó dànù. Wọ́n ní pé ẹ wo ètò ẹ̀kọ́, ìyẹn ti forí ṣùpọ̀ pátápátá. Ẹ wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera, ìyẹn ti wọmi ẹ̀kú lọ. Wọ́n ní pé ọ̀rọ̀ tó wá ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ńkọ́, ìyẹn ti wọgbó atú. Wọ́n ní pé ṣe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ìyẹn tiẹ̀ ti pín yẹ̀kẹ̀ pátápátá ni. Ẹni tí í ṣe Bàbá Ahmed náà wá sọ̀rọ̀, wọ́n ní pé ṣe lọ́dún 2015 ọ̀hún, ní ìgbà tí àwọn èèyàn ń jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ìbò, òun náà wà lára wọn tó ń pariwo dìbò fún ààrẹ Muhammadu Buhari o, tó pé òun náà gbàgbọ́ lọ́kàn òun wípé ṣe rí ààrẹ Muhammadu Buhari ọ̀hún gan, òun gan ló lágbára jù láti gba àwọn ọmọ Nàìjíríà sílẹ̀ lórí ìgbésùnmọ̀mí tóun ti wàhálà lè ti jẹ́ wípé wọ́n ń kó fojoojúmọ́ kojú nílẹ̀ yìí o. Ìròyìn ọ̀hún wá ṣàlàyé wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣà àwọn ọmọ Nàìjíríà ṣì mú ni ààrẹ Muhammadu Buhari gan kọ́ òun ni ó yẹ kí a dìbò yàn nílẹ̀ yìí o. Ó wá tẹ̀wájú pé láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti jẹ láti ọdún 7 sẹ́yìn, ó pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjẹbánu pátápátá nílẹ̀ yìí, ó wá ń pọ̀, ó ń lékeka, ó ń yanṣan sí i. Ó tẹ̀wájú wípé ṣe rí ẹni tó máa túnlẹ̀ yìí ṣe, ká tó lè túnlẹ̀ yìí ṣe, ó ní wípé a nílò kéré jù ààrẹ bíi mẹ́ta nílẹ̀ yìí o. Ó pé ààrẹ àkọ́kọ́ máa kọ́kọ́ jẹ lẹ́yìn tí ààrẹ Buhari bá ti lọ, ó ní pé wọn ò ní nǹkan kan ṣe náà ni. Wọ́n ní bẹ́lẹ̀ kejì bá jẹ, òun náà ṣe díẹ̀. Ó ní bẹ́lẹ̀ kẹta bá wá jẹ, òun náà tún ṣe é, àmọ́ kò ní lè ṣe tán. Ó ní wípé látàrí pé ohun tí ààrẹ Muhammadu Buhari ti bàjẹ́ láàrin ọdún 7, ó ní àáfẹ́ lò tó 30 ọdún láti tún ṣe. Ìròyìn ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ààrẹ Muhammadu Buhari kọ́, òun kọ́ ni olùgbàlà orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ tètè mọ̀ bẹ́ẹ̀, Bàbá Ahmed ló wí bẹ́ẹ̀ o, kì í ṣe mi. Ó dáa, ẹ̀já pẹ́kẹ́sẹ́ báyìí wọnú ìròyìn míì lẹ́yìn tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tó ní. Òun ló máa ń sọ̀rọ̀ kí tuntun báyìí wípé ẹ gbà wá, ìkúnlẹ̀ abiyamọ o, ìbọn ń tà sókè tà sódò, ìbọn ń dún gbàmú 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 lágbègbè wa ni. Wọ́n pé ní agbègbè kan lẹ́yìn tó ń bẹ lé Alájà ní ìjọba Udu ní ìpínlẹ̀ Delta o, làwọn tó wà níbẹ̀ tí ń pariwo kí tuntun láàárọ̀ yìí báyìí. Wọ́n pé àárọ̀ yìí gangan làwọn tó bẹ lágbègbè náà ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta pé ṣàánú àwọn, wípé ní ìpínlẹ̀ Delta yìí ní àwọn ọkọ̀ lẹ́yìn tó wà ní agbègbè tó túmọ̀ àwọn dáadáa, ìyẹn Ọgbẹ́ Ìjọ ní ìjọba ìbílẹ̀ Warri South ní ìpínlẹ̀ yẹn náà, ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá sí agbègbè tí a mọ̀ sí Alájà náà ní Ìdú, níjọba Ìdú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yin ìbọn takòtàkò láàárọ̀ kùtùkùtù. Wọ́n pé báwọn ṣe ń sọ yìí, lóòótọ́ ẹnikẹ́ni ò tí ì farapa o, bẹ́ẹ̀ ẹnikẹ́ni ò sì tí ì gbẹ́mìí mì, ṣùgbọ́n lọ́lọ́ báyìí ń kọ́, ibẹ̀ ò kò ń ṣe bí tẹ́ pé èèyàn lè wọ̀ láòkó tí a wà yìí o. Ẹni pé ẹnìkan tí ó ń jẹ́ ọ̀gá àgbà kan, ìyẹn Ìgbótẹ̀wọ̀lọ̀, ìyẹn Bẹ́sì, ló sọ̀rọ̀ náà jáde lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tó ń fi bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ẹ ṣàánú wa báyìí, ẹ gbà wá o, wàhálà má ti ṣẹ̀, wípé àwọn ará ìlú kan lè tó súnmọ́ àwọn pẹ́kípẹ́kí ni wọ́n mà ti ń bá àwọn jà o lórí ìlà àti gbogbo tó ní ṣe pẹ̀lú bí ìlú ọ̀hún, ibi tí ìlú ọ̀hún pín dé, òun ni ìjà ọ̀hún fi wáyé o. Wọ́n pé àwọn ìlú kankan lè tó yẹ pé àwọn ẹgbẹ́ kan lọ bàjẹ́, wípé ibi báyìí ni ààlà ibàyìí dé gan ló fa wàhálà náà, tó sì jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, àwọn ń gbọ́ gbàmú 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 báyìí o. Ọwọ́ à ń ké sí ìjọba àpapọ̀ tóun ti àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí láti tètè dìde báyìí kó sì wá kojú ìjà lẹ́yìn tó jẹ́ wípé àwọn rí lọ́wọ́ lọ́wọ́ tí àwọn wà yìí. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ tòní. Ó dáa, ó yá, ẹja tún mú èmi Lẹ́yìn tó tún wà lọ́wọ́ mi ò fún tàárọ̀ tòní, òun ló sọ wípé ní ìpínlẹ̀ Èkó, ọwọ́ ti bá àwọn méjì aṣebi ọkùnrin méjì kan. Wọ́n ní àwọn méjì yìí ló jẹ́ wípé ojú òun tì wọ́n o. Wọ́n pé níṣẹ́ ló lọ ṣe gan-an ni. Wọ́n pé ọmọbìnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 21 lọ, òun ni wọ́n mà lọ mú báyìí, tí wọ́n sì bá ṣe yùnkẹ́ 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 tí tó fi pé kí ni títí arábìnrin ọ̀hún fi dákú pátápátá o. Wọ́n pé àwọn ọkùnrin méjì kan gan ní iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó má ti kàn báyìí o. Wọ́n pé àwọn méjì ọ̀hún lè jẹ́ pé ọwọ́ òfin mú báyìí ní a mọ̀ sí Solomon Bari, Bright Omega o. Wọ́n pé àwọn méjèèjì náà ni wọ́n ṣàdédé tan arábìnrin ọ̀kan lẹ́yìn tí ò ju ọmọ ọdún 21 wọnú mọ́tò lọ ní ìgbà tí wọ́n lọ sí ilé ìjó kan. Wọ́n pa arábìnrin ọ̀hún, òun náà níṣe ló máa ń jó dáadáa tó sì ń rèdí kẹ̀kẹ́kẹ́ níbi tó yẹ pé wọ́n pè ní ilé ijó kan. Wọ́n pé ìgbà tán tán ọmọbìnrin wọnú mọ́tò tán, ló jẹ́ wípé mọ́tò ọ̀hún là ń pè ní Nissan Almera ti ọdún 2017 o, tó sì jẹ́ wípé wọ́n gbé lọ sí agbègbè tí a mọ̀ sí Aláùsá Business District léyìí tó ń bẹ ní Ìkẹjà o. Wọ́n pé àwọn ọkùnrin yìí ló jẹ́ wípé ha ohun tó ṣe ó gbẹnu tán báyìí. Ìròyìn wa ṣàlàyé síwájú sí i wípé ẹni tí ń ṣàgbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ní àná padà sọ̀rọ̀ wípé àwọn gbá àwọn méjì ọ̀hún mú ní dèédé àkókò tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó yẹ wípé wọ́n ń lọ káàkiri agbègbè Ìkẹjà. Ibẹ̀ gan ló ti wá rí mọ́tò ọ̀hún léyìí tó ń lọ sókè tó ń lọ sódò. Wọ́n ní mọ́tò ọ̀hún wà lójú kan, ṣùgbọ́n ó ń fò lọ sókè fò lọ sódò. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ́yìn làwọn ṣàdédé sí mọ́tò ọ̀hún, táwọn sì rí pé àwọn ọkùnrin méjì àti láàárín ọ̀hún ṣe yùnkẹ́yùnkẹ́. Wọ́n ní pé ṣùgbọ́n láàkó táwọn sí mọ́tò ọ̀hún, àwọn ipò obìnrin ọ̀hún ò lè sọ̀rọ̀ mọ́, bẹ́ẹ̀ sì rèé kò lè wí nǹkan kan mọ́. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn fowó òfin mú àwọn méjèèjì, táwọn sì gbé ọmọbìnrin ọ̀hún lọ sílé ìwòsàn. Lọ́wọ́lọ́wọ́ táyé wá ń sọ̀rọ̀ yìí, àwọn méjèèjì náà ló ti wà lágọ̀ọ́ ọlọ́pàá o, tó sì jẹ́ wípé wọ́n ti ń wí tẹnu wọn. Wọ́n pe arábìnrin ọ̀hún padà jẹ́wọ́ báyìí wípé àwọn méjèèjì náà lọ sí pé àwọn fẹ́ gbóhùn lọ sí ilé ìtura o, ṣùgbọ́n yẹ pé inú mọ́tò ló ti wá ń bá àwọn fi tipátipá ṣe yùnkẹ́yùnkẹ́. Ẹ wo ìròyìn yẹn, ìyẹn pọ̀ púpọ̀ púpọ̀ lápá abẹ́yẹn nínú ìwé ìròyìn Punch fún tàárọ̀ tòní. Kí ló wí gan-an? Òun náà tún sọ̀rọ̀ nípa yùnkẹ́yùnkẹ́ ni bàbá kan léè tó jẹ́ wípé kò lójú tì ní ìròyìn ọ̀hún máa ti sọ̀rọ̀ nípa rẹ̀ báyìí o. Ìròyìn ọ̀hún sọ wípé ṣe rí bàbá yìí ló bọ́mọ rẹ̀ tí ò ju ọmọ ọdún 12 ṣe yùnkẹ́yùnkẹ́ lọ o. Wọ́n pe ṣe rí bàbá ọ̀hún lọ́lọ́ báyìí, wọ́n ti gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n láti máa jẹ̀gbáyé gbádùn bẹ́ẹ̀ fódìdí ọdún 21 o. Ha! Wọ́n ní ilé ẹjọ́ kan lè tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ló mà ti dájọ́ báyìí ní àná o fún bàbá kan tí ò ju ọmọ ọdún 52 lọ. Ìyẹn orúkọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Hakeem Isaac báyìí wípé kó lọ ọdún lẹ́yìn tó tó bí ọdún 21 ní ọgbà ẹ̀wọ̀n látàrí pé kíni ó bọ́mọ rẹ̀ tí ò ju ọmọ ọdún 18 ṣe yùnkẹ́yùnkẹ́ láti ìgbà tí ìyẹn ti wà níbi àbí ọmọ ọdún 8 o. Ha! Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, wọ́n ní pé ẹni tí ń ṣe àdájọ́, ìyẹn Justice Olúwatóyìn Táíwò, òun ló máa rán arákùnrin náà lọ sí sẹ́wọ̀n o, tó ní pé kí ni kó máa lọ sẹ́wọ̀n òde tí ò ju ọdún 21 lọ. Wọ́n pé lóòótọ́ lábẹ́ òfin ó yẹ kárákùnrin ọ̀hún tiẹ̀ máa lọ sẹ́wọ̀n gbére ni, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, tó ń kúnlẹ̀, tó ń rábàbà wípé ẹ ṣàánú òun, ẹ má jẹ́ kóun kú báyìí. Ẹlẹ́ẹ̀jọ́ wọn ni pé ó dáa, ẹ jẹ́ àṣàánú rẹ̀ lóòótọ́. Láti ìgbà tó ti ń bọ́ ọmọ tìrẹ náà ṣe yùnkẹ́yùnkẹ́ láti bí ọmọ ọdún 6 ló jẹ́ pé ọmọ ọ̀hún dàgbà títí tó fi di ọbẹ̀ àbí ọmọ ọdún 18 báyìí, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn ó tún jáwọ́ títí ìgbà tọ́wọ́ fi bà ẹ́ lọ́wọ́ kan náà. Àwa dá ẹ lọ́lá báyìí, a dá ẹ lọ́lá lẹ́wọ̀n tí ò ju ọdún 21 lọ. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó sọ wípé ẹni bá ń ṣe yùnkẹ́yùnkẹ́ àbáàdì, ẹ̀wọ̀n ló ń tàn ń yóò ti lọ máa gbáfẹ́ ayé rẹ̀ tó sì máa máa ṣe yùnkẹ́yùnkẹ́ yòókù pẹ̀lú ògiri. Ẹ wò àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì láti mú wá fún yín láàárọ̀ tòní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, tapádé ẹ jẹ́ wáyé lọ́nà àwọn ìròyìn tá a ti kà fún yín.
Wà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti ń mú ìròyìn yànnàná fún yín òun náà la wà báyìí o. Ó dà, èmi Sọ́ní Sodiq Abiodun náà ṣe lóòótọ́ ètò tòní fún tàárọ̀ yìí. Ó dà, ẹja tètè báyìí, ẹ gbìyànjú láti pẹ̀lú míì, kẹtù sọ fẹ́ lòmíì, kẹtù sọ fún àwọn ẹlòmíì wípé ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lẹ́sìn lè máa gbádùn àwọn ìròyìn lẹ́yìn tó sọmọnà tó sì jẹ́ wípé ó dùn ún gbọ́ dáadáa láàárọ̀ láàárọ̀, ìyẹn lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ o. Ẹ ti nígbà tí ka àwọn ìròyìn fún yín ṣáájú, ẹ̀yin náà ẹ gbìyànjú láti subscribe sórí òpó YouTube wa nípa títẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ìyẹn náà wà ńbẹ̀. Ẹ gbìyànjú láti pè wá fún ìpolówó. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ nílò láti gbé ohun tó ẹ̀ ń tà lárugẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ó pọn dandan báyìí kẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí àwọn èèyàn mọ ohun tẹ̀ ń tà, kẹ́ sì wá rí ni kẹ́ wá lọ sókè káwọn èèyàn mọ̀ yín ní gbogbo àgbáyé. Àǹfààní bẹ́ẹ̀ wà fún yín láti pè wá pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn tó lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn lóní kíni lóní jẹ̀lẹ́kẹ́. Ẹ pè wá, ẹ máa rí pé kíni ajé abùgbàjẹ dandan ni. Ó dáa, ẹja pẹ́kẹ́sẹ́ báyìí ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn òròyìn lẹ́yìn tí a ti kà fún yín tẹ́lẹ̀ rí, ká bẹ̀rẹ̀ sí ní ìrànlọ́ gbogbo rẹ̀ fún yín láàárọ̀ tòní. Akọ́kọ́ mú òyìn kan wá fún yín wípé àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí, àwọn ọmọ yìí ló jẹ́ wípé àánú wọn sì máa ṣe mí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tí máa wọ àwọn ọmọ yìí, má sì mírí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ní ìgbà kan rí, pẹ̀lú ìtàn táwa bá ńlẹ̀ Yorùbá, pẹ̀lú ìtàn táwa bá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n pé ẹ̀kọ́ nígbà náà, béèyàn bá ka standard 4 lásán jáde, ó ń tọ̀hún bíi pòfẹ́sọ̀ ló máa rí láyè ìsìn yìí. Wọ́n ní nígbà náà téèyàn bá ka ìwé kọ́kọ́ yẹn kó má ti kàwé, kó ka yàrá ẹgbẹ́ àbí primary 1 tó dé primary 6, mo wàá mọ ohun tó ń pè nígbà náà. Bó bá kà á tán, bí ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó bá kà á tán gbà náà, ó ń tọ̀hún lè kọ lẹ́tà dáadáa. Kódà ó lè ṣe ohun tó yẹ pé àwọn tó ń bẹ ní SS3 nísìnyí, ó lè ṣe jù wọ́n lọ. Ṣé rí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, a ti fi ọwọ́ yẹ̀bẹ́kẹ́, a ti ń gbabẹ́ ní gbá bọ́ọ̀lù. Kí ló fà á? Ṣé rí àwọn tó ń bẹ lókè, ọwọ́ wọn gan ni ètò ẹ̀kọ́ wà o. Bàbá ní pé ètò ẹ̀kọ́ wà lọ́wọ́ wa, irọ́ pátápátá gbùlà ń pa. Kò sí mẹ̀kúnnù. Kódà àgbà mi olówó mi ò lówó tó fẹ́ fi rán ọmọ ẹ̀ lọ sí ilé ẹ̀kọ́ fáfitì tó jẹ́ ti aládàáni. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń gbìyànjú, ló ń tiraka láti rán ọmọ òun lọ sílé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba, bóyá ìpínlẹ̀ tàbí kíni, tàbí èyí tó jẹ́ ti ìjọba àpapọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀ nílẹ̀ yìí ló jẹ́ pé ifáfitì ti ìjọba àpapọ̀ tàbí ti ìpínlẹ̀ ni wọ́n lọ. Ìdí dẹ̀ ni wípé àwọn ifáfitì ló jẹ́ wípé àwọn lọ́fíìsẹ̀ fẹ́ lórúkọ tó jẹ́ pé tó bá wáṣẹ́ lọ sí ilé iṣẹ́ kankan, wọ́n máa ń tè ń fún yàn ṣe ń bẹ̀. Àmọ́ ṣebí tí àwọn kan sọ ní pé tí àpá ẹni bá ṣe gbé òun lánàá ṣe máa gbé, wọ́n ní bí òṣùwọ̀n ẹni bá ṣe tó nìyẹn ṣe máa gbéra ẹ̀. A kì í ṣe kọjá àlà. Àmọ́ ohun tó ń dun jọjọ nílẹ̀ wa Nàìjíríà, ìjọba fẹ́ ń tì wọ́n fẹ́ máa tì wá ká máa ṣe kọjá àlà wa.
Òun gan ló fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn iṣẹ́ tó yẹ kó máa ṣe. Káwọn ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní máa ṣe yahoo yahoo, iṣẹ́ tí ò pọmọlúàbí. Ṣebí kò sówó, ọ̀pọ̀lọpọ̀ wọn kàwé ọ̀hún, kò síṣẹ́. Ẹyọ kan mú ọ̀dọ́ kan lè tó pọ́pọ́ lọ ẹ̀sẹ̀ tí wọ́n pé bí ọ̀dọ́ kan tó yẹ pé lọ sílé ìwé bí alẹ́ wa nípa ilé yóò mọ̀ nǹkan kan, ẹyọ kan mú lọ sí àwọn ilé ìwé míì, wọ́n sọ pé ah, ilé ìwé ń bẹ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ adé pé ọpọlọ wọn tẹ́ ìwà yẹn, wọ́n ní ohun tó lè fi ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì orí ògbéwèé lóòótọ́, àmọ́ ohun tó lè fọpọlọ ẹ̀ ṣe, tó bá bẹ̀rẹ̀ sí máa kà fún yín, ẹ̀ ńlá ni pé àá yẹn ní pọpọlọ ẹ̀ náà tún wúlò. Àmọ́ àwọn tó ní wọ́n gbèwé yìí tó ń gbé wọn ń wọ́n kà lákòókò tó ń wọ́n kà, ẹlòmíì yẹ kó kàwé ọdún 5, ọdún 4, wọ́n sọ ọdún 7 mọ́ lọ́wọ́, wọ́n sọ ọdún 8, 10 mọ́ lọ́wọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àwọn kan sọ wípé ìwé ọ̀hún scam ló ń pè, àbí kí ló sọ pé wọ́n tún pè lẹ́jọ́ mẹ́ta yìí? Ìwé òyìnbó ọ̀hún àlè wí dáadáa. Wọ́n ń pe kí náà wípé awúrúju, awúrúju nìwé láyé ta wà yìí sìn yìí. Àwọn kan nípa irọ́ ni kò ń ṣe awúrúju onísìnyìí ńkọ́. Kí ni irú ìpa wo ni ìjọba ń gbé kalẹ̀ báyìí? Àwọn tó yẹ kó máa sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ ọdún 23 ló máa ń bẹ̀rù báyìí. Ọjọ́ ọ̀la wa bí wọ́n ti máa sọ pé ẹ̀yin akẹ́kọ̀ọ́ o, ẹ̀yin ọ̀dọ́ o, ẹ̀yin lọ́jọ́ ọ̀la wa. Síbẹ̀síbẹ̀ àwọn grandfather wa, àwọn great grandfather, àwọn òṣìṣẹ́ ọjọ́ ọ̀la. Tí ó dìgbà tẹ́ pé yín bá ká lẹ́nu gbọ́ wa, gbogbo wa gan tọ́ka tó mọ̀ wípé àwa gan lọ́jọ́ ọ̀la, táwa náà bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀rìn ká tó mọ̀ pé a ti ṣègbà dọjọ́ ọ̀la báyìí. Àkókò ti tó fún wa báyìí láti mọ ohun tó kàn nílẹ̀ yìí. Ṣé a fẹ́ fi ètò ẹ̀kọ́ ọdún lọ́tọ́ ti Nàìjíríà tó máa fi ṣe campaign ní báyìí? Tí ọ̀rọ̀ yìí kò fẹ́ yé èmi mọ́, tí gbogbo oníkálukú dákẹ́, wọ́n dákẹ́ lọ́wọ́, wọn ọ̀sán kankan mọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí, tó pé yẹn ti ó ti forí ṣọpọ́n báyìí. Kí àwọn akẹ́kọ̀ọ́ máa sọ wípé àwọn ń lọ sí olúùlú wa Àbújá láti lọ rí pé kí ni àwọn ṣánbẹ̀ pa, wípé kò ní sí ẹnikẹ́ni eṣin tó máa kọjá. Àwọn àgbà dẹ̀bọ̀ wọ́n ní pé iná èṣìṣì kì í jóni lẹ́ẹ̀mejì. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ tí mo sọ yẹ kó ti máa yé yín. Ẹ jọ̀ọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o. Díẹ̀díẹ̀, ẹ lọ́gbọ́n, ẹ lọ làákàyè. Ó yẹ kọ́ tí mo sọ yẹ kó ti máa yé yín. Ẹ rántí ìgbà yẹn lọ́dún náà, ẹ má yẹ kí n dá ọkọ̀ ọdún ọ̀hún fún yín. Ó yẹ kí ẹ̀yin náà kẹ́ ti ṣe ọpọlọ yín lọ sọ́hún. Ẹ jọ̀ọ́, díẹ̀díẹ̀, ẹ fi ọgbọ́n tóun tó pọlọ tóun tí eegun òtòlò tóun tẹ́ fẹ́ lọ ṣe o. Sẹ́pẹ́ lóòótọ́ lẹ fẹ́ lọ sódòlúwa Àbújá lọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari, ẹ fọpọlọ sí o. Ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ láti lo ọgbọ́n ṣe ohun tí ẹ fẹ́ lọ ṣe ń bẹ̀, sẹ́pẹ́ lóòótọ́ gan lẹ fẹ́ lọ síbẹ̀ o. Ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí á máa dùn mí nígbà míì. Ẹlòmíì á jáde fáfitì tán, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ha! Ọ̀rọ̀ tẹ bí ọmọ tó ń bẹ nínú yàrá ìkàwé ẹlẹ́ẹ̀kẹrin lè dá yín lóhùn, ọmọ kò lè dáhùn. Kí nìdí? Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ilé ẹ̀kọ́ ló gan ló lọ, ìgbà tó wà nílé ẹ̀kọ́ báwo ló ṣe ń ṣe nínú yàrá ìkẹ́kọ̀ọ́? Bí àwọn ẹlòmíì ò tiẹ̀ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ ta wà yẹ pọ́lọpọ̀ ẹ̀kọ́ lè tó ń bẹ ní fáfitì tó ti wá sí yàrá àkọ́bẹ̀rẹ̀ àti yàrá àti àwọn ẹ̀kọ́ tó jẹ́ ti secondary school. Ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn tó ń kọ́ wọn náà lóòótọ́, àwọn náà ní lọ́wọ́ tiwọn, àwọn náà ní lọ́wọ́ o. Àmọ́ àwọn tó kọ́ wọn nígbà náà, báwo ni ìjọba àgbà náà ti ṣe ṣe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí ASUU náà máa strike nígbà náà? Strike, strike láti ìgbà wá, òun ló ń padà ṣe wàhálà, ló ń padà sọ wàhálà sí wa báyìí. À ń yanṣẹ́lódì, à ń yanṣẹ́lódì lẹ́yìn tó ti wà tipẹ́tipẹ́ ló ń padà kó wa sí dààmú báyìí. Bàbá yanṣẹ́lódì ní gbogbo ìgbà, èyí padà ń fi ààbọ̀ sórí àwọn akẹ́kọ̀ọ́. Àwọn akẹ́kọ̀ọ́ tó ó fàbọ̀ sí lónìí, wọ́n padà wá di olùkọ́ bó bá dọ̀là. Abẹ́ ti gbàgbé ni wọ́n ní pé ohun tẹ́yẹ bá jẹ òun lágbèfò, ohun tó bá ní òun ló máa fún mi o. Akẹ́kọ̀ọ́ tó bá máa wọlé padà kí ló máa lọ ṣe báyìí? Wọ́n láwọn fẹ́ lọ ṣe exam náà ni, ìdánwò. Wọ́n láwọn ti parí sáà yẹn. Wọ́n lè sáré fi oṣù kan fàfi kọ́ wọn. Ẹ jọ, kí ni èèyàn fẹ́ fi oṣù kan ìgbà tí textbook tó ga tó yìí, àwọn àfi oṣù kan kà á?
Ṣe májíìkì lọ ṣe ń bẹ̀ ni àbí idán? Gbogbo nǹkan wọ̀nyí nílẹ̀ wa Nàìjíríà dẹ̀ ń wò, gbogbo ẹ̀ sì ń lọ báyìí, ó sì ń dànù bí omi ìṣanwọ́. Adẹ̀ ń lajú wálẹ̀. Ibi tá a fẹ́ bá yàrá já nílẹ̀ yìí, èmi ò tí ì mọ ẹ̀kọ́ sọ wípé bí látàrí pé bí àwọn tó jẹ́ adarí wa kan ò kàwé ló fà á. Ṣé lóòótọ́? Ṣé ohun tó fà á nìyẹn lóòótọ́? Bí yóò bá kàwé, ó yẹ kó ti yé yín. Èyí láti lo tibí tó wà lókè láti ṣe ohun tó tọ́. Nígbà míì ẹ̀wẹ̀, téèyàn bá jẹ́ darí tó bá kó àwọn tẹ́ pé àwọn náà jẹ́ wọ̀n bílíwíkí wọ̀ bí àsòdí, kí ló máa ṣẹlẹ̀ nílẹ̀? Tó yẹ pé àwọn náà ò lóòótọ́ lẹ́nu. Nàìjíríà ti wá di wípé kí ìwọ kò mú ètò ààbò ẹ lára fún ara ẹ kò dì mú pínpín, ọ̀rọ̀ ètò ajé ara ẹ kò dì mú pínpín. Tó yẹ pé àwọn kan ní sọ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé yọ̀ ń dàgbà ń sìn, ẹ̀yọ́ tí ń tójú bọ́ báyìí, wípé awúrú lásán ni wọ́n láwọn kan fi ń kọrin sìn yìí tó ń pè ní adulthood na scam, àbí ló ń pè é, wọ́n ti sọ́ dorin. Bó o bá ró jẹjẹ tó bá lọ bóyá kan máa pè é pẹ́ ló wá gba 1,000, irọ́ ló ń pa ó kọ́ bọ̀ ṣíṣì épìn ni ò ní rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké lédè pé àwọn náà wà nílé ẹ̀kọ́ làwọn náà ti ń wo iná ohun tó gbà àgbàlagbà ti ń winá sí yìí tí kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ohun tó ń dùn mí jọjọ ni pé ẹlòmíín wà tó yẹ pé ọmọ kékeré ṣì ni, ó ti sáré tètè wọlé ìwé pé kóhun tó wọ bí ọmọ ọdún bí 18, wọn á ti parí ẹ̀kọ́ ètò ẹ̀kọ́ òun. Lọ́wọ́ báyìí ẹlòmíín ti wà ní, ẹlòmíín ti dàgbà. Ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé Nàìjíríà ló jẹ́ kí ló máa fi agbára kàwé. Síbẹ̀síbẹ̀ àwọn iléeṣẹ́ ìjọba máa nípa àwọn fẹ́ ẹni tó yẹ pé ọjọ́ orí ò ti ju iye báyìí lọ, ní ìgbà tó jẹ́ wípé ẹ̀yin fún ara wọn, ẹ̀yin ẹ ti fi àsìkò wọn, ẹ ti fi tàfàlà. Ẹ wá ní pé àwọn olùkọ́ tó ń kọ́ wọn ò mọ̀wé. Tí àwọn olùkọ́ wọn ò bá máa yanṣẹ́ lódì, báwọn olùkọ́ tó kọ́ àwọn olùkọ́ tí wọn ò bá máa yanṣẹ́ lódì nígbà náà, ẹ jọ̀ọ́, ṣé àwọn ò ní mọ̀wé? Ṣólùkọ́ ò ní mọ̀wé? Ṣọ́mọ ò ní mọ̀wé? Bí Nàìjíríà bá jẹ́ Nàìjíríà tó lè bá jẹ́ lè dẹ́gbẹ́ ó dúró di gbé lọ́rọ̀ tó nìwọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, àwọn akẹ́kọ̀ọ́ tó wà ń bẹ̀ máa mọ̀ pé ètò ẹ̀kọ́ yìí gan lọ́nà táwọn lè fi là. Wọ́n á jókòó, wọ́n á mú ètò ẹ̀kọ́, wọ́n á mú digbí ni. Béèyàn bá ṣe nǹkan lọ báyìí, tó bá gba báyìí lọ, tó bá máa padà báyìí, kò lè wá báyìí mọ́, á máa ṣe báyìí nísìnyí. Àfikún náà wá gbà wá nílẹ̀ yìí. Èmi ò gbọ́ rí o wípé àwọn akẹ́kọ̀ọ́ wọ́n sọ wípé àwọn ò tiẹ̀ fọkàn sí àwọn ti yọ ọkàn wọn kúrò nínú bí àwọn ní mínísítà fún ètò ẹ̀rọ àbí ètò ìgbanisíṣẹ́ wọlé, tí pé láti ìgbà tí àwọn mínísítà sọ pé àwọn máa gbé àjọ ASUU lọ sí ilé ẹjọ́ náà, sọ pé wàhálà dé ńlẹ̀ yìí, tó pé ilé ẹjọ́ máa sún, wọ́n máa sún, wọ́n máa sún títí December fi dé ni. Bí àìtí ìrírí ẹjọ́ tó wọ́n dá láàrin ọdún 3 rí tí wọ́n ti dáde ní Nàìjíríà la wà, àbí ta ló lè torí ọ̀rọ̀ yìí ò tiẹ̀ tí ì yé mi fúnra mi. Ó yẹ ajẹ́ ká tún bẹ́ kẹ́sẹ́ wọ́n mú ìròyìn míì lẹ́yìn tó ń bẹ láàárọ̀ yìí. Bàbá Ahmed lẹ́yìn tó jẹ́ olóṣèlú kan nílẹ̀ yìí, ó sùn kankan ní pé àwọn èèyàn kọ̀ wò bíyá Buhari gan ló máa jẹ́ olùgbàlà wọn nílẹ̀ yìí ni. Ó ní ẹ ṣì bó pátápátá, òun gan rò bíyá bẹ́ẹ̀ gan ló máa jẹ́ lóòótọ́. Kódà òun nígbà tó òun polongo ètò ìdìbò fún ààrẹ Buhari, tó máa àwọn òkúta máa pa wọn ní kọ́ pa òun, ààrẹ Buhari nǹkan á wọlé gẹ́gẹ́ bí ààrẹ nígbà náà. Ó ní pé àṣẹ Nàìjíríà da láì Jonathan, àṣẹ à ń gbádùn nígbà náà, àṣẹ à ń jẹ mùkútùn, à ń rìn lọ́tùn, à ń rìn lósì, nǹkan kan ò ṣe wá. Lóòótọ́ ìgbésùnmọ̀mí ti ń bọ̀ díẹ̀díẹ̀, àmọ́ kò tí ì gbẹnu sókè tán. Ó ní nígbà náà nǹkan ò tiẹ̀ wọ́n báyìí, ìrẹsì ò tiẹ̀ lọ sókè, epo mọ́tò yìí. Ó ní kí ni bàbá òun wọlé tán fún ìrẹsì, owó òṣìṣẹ́ tó òṣìṣẹ́ ń gbà lówó oṣù ò kárẹ̀sì báàgì kan báyìí. Ẹlòmíà gbowó oṣù, owó oṣù ò tí ká ọdún ẹ fi jẹun tó fi máa fi ká ọdún ẹ fọ mọ́tò lọ sí ibi iṣẹ́. Ó ní pé lákòókò tí a wà yìí, ó ní ká má tiẹ̀ sùn kankan mọ́. Ó ní pé ṣe rí bí ààrẹ mẹ́ta bá lè jẹ lẹ́yìn ààrẹ Buhari, bí kan bá yẹ tó ọdún 8, Ìmíì jẹ́ ọdún 8 míì, ó jẹ́ lò ó jẹ́ 16 years. Ìmíì tún jẹ́ ọdún 8 míì, ó jẹ́ mélòó, ó jẹ́ 32 years. Ó ní pé wọn ò tí lè rí Nàìjíríà tó tán torí nǹkan tó ti bàjẹ́ ńlẹ̀ yìí, ó ló pọ̀ púpọ̀ jù. Oníṣẹ́ rí ìgbésùmọ̀mí, ìyẹn ti bà kan jẹ́ púpọ̀ nílẹ̀ yìí. Ètò ẹ̀kọ́, ó ní ìyẹn ti larí màpàtà. Ọrọ̀ ajé ńkọ́, ìyẹn ti tẹríbepo lọ. Ó ní gbogbo ẹ̀ nílẹ̀ yìí, òun ò tẹ́ mọ bí tóun máa sọ wípé a fẹ́ bá yàrá já nílẹ̀ yìí mọ́. Òun náà máa sọ wípé tóun ṣe wà yìí o, òun á fọwọ́ lẹ́rọ̀ wọn pé ah, ṣáà ṣàṣìṣe báyìí nílẹ̀ yìí, àkú ṣàṣìṣe o, àìṣe kọ́ la kú ṣe, ṣe bá àkú mọ̀. Wọ́n polongo fún wa, wọ́n sọ ohun tó wà lọ́kàn wọn fún wa, àwa sì gbà á pé lóòótọ́ wọn ni wọn yóò ṣe. Ṣùgbọ́n ohun tó ya lẹ́nu pátápátá gbà, ohun táwa ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àti ohun tá à ń fojú wa rí, 100 million lórí èèyàn kan ó lè fi gbára ilé lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Wá jẹ́ lómi ìgbé bá wa dé padà báyìí, lẹ́yìn oṣù kan máa kú dànù ni. Ẹlòmíì, àwọn ẹbí ẹ̀ gbogbo wọn, ohun tó ń wá, ẹ wò ó, gbogbo ẹ̀ tí wàá súyàn ńlẹ̀ yìí, àfi kọ́ lọ́ọ́ wá ṣàánú èèyàn. Ẹ wò ó, ẹ jẹ́ á tètè máa lọ sílé torí pé àkókò lọ bí òréré, bẹ́ẹ̀ sì rèé, wọ́n ní pé ìgbà kan lọ bí ọ̀pá ìbọn. Sọ́ní Sodiq Abiodun náà ló ń dágbére fún yín lónìí wípé títí ọ̀la tá máa tún fi ètò ń tayọ̀ pàdé. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.